Bó tilẹ̀ jẹ́ pé àjọ elétò ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà, Independent National Electoral Commission, INEC, kò tíì fi ààyè sílẹ̀ pé káwọn olóṣèlú kan bẹ̀rẹ̀ ìpolongo ìbò tàbí kán bẹ̀rẹ̀ akitiyan lórí ètò ìdìbò ààrẹ ọdún 2027, ṣùgbọ́n ní báyìí àwọn olóṣèlú àwọn ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀, wọn ti ń sáré kiri lórí ètò ìdìbò tó sì kù ọdún kan àti oṣù díẹ̀ náà. Bẹ́ẹ̀ ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà gbẹ̀yìn o. Bàbá ó ti gbé ìgbésẹ̀ báyìí lórí àwọn tí yóò ṣíwájú ètò ìdìbò ìpolongo ẹ̀ ní ẹkùn kọ̀ọ̀kan tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà, tó sì ti yan àwọn gbajúmọ̀ olóṣèlú sí ipò ńláńlá ọ̀hún. Ẹ rántí wípé bí àwọn olóṣèlú alátakò bá ṣe ń sáré kiri tí wọ́n ń ṣèpàdé lọ́sàn-án lóru láti gbàjọba kúrò lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, pàápàá bí àwọn adarí ẹgbẹ́ òṣèlú alátakò bíi igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Alhaji Atiku Abubakar, olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023, Ọ̀gbẹ́ni Peter Gregory Obi, àwọn bíi gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna, Malam Nasiru El-Rufai, gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀gbẹ́ni Abdulrauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá, igbákejì gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Rivers, Rotimi Amaechi, ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, David Mark, àtàwọn míì bẹ́ẹ̀, àwọn ti kóra wọn jọ. Wọn ní ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, ní làwọn yóò lò láti kóra wọn jọ sí láti lé Tinubu lọ́dún 2027, tó sì jẹ́ pé bí wọ́n ṣe ń ṣe ìpàdé kiri yìí ìní Tinubu náà sùn, tóun náà bá àwọn olóṣèlú, pàápàá àwọn gómìnà apá gúúsù àti ilẹ̀ Haúsá sọ̀rọ̀ láti kúrò ní ẹgbẹ́ òṣèlú PDP tàbálátakò tán wà, kó sì máa darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ẹ̀ láti jẹ́ kí ọ̀nà tó ṣí kedere fún wọn láti lè jẹ́ kó ṣe sáà kejì nírọ̀rùn lọ́dún 2027. Ṣá o, Tinubu ti wá gbé ìgbésẹ̀ ńlá báyìí o lọ́sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí. Ó ti yan àwọn olóṣèlú tí yóò ṣíwájú ìpolongo ìdìbò ẹ̀ ní ẹkùn mẹ́fẹ̀ẹ̀fà tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ rántí pé ẹkùn mẹ́fà náà pín orílẹ̀‐èdè Nàìjíríà sí, èyí tó lóyìnbó á pè ní six geopolitical zones, ìyún South West tó jẹ́lẹ̀ Yorùbá, South East tó jẹ́lẹ̀ Ìgbò, South South tó jẹ́lẹ̀ Ìjọ, ìyún àtàwọn bíi North West, North East àti North Central. Ní ilẹ̀ Yorùbá tí wọ́n ń bí, Sẹ́nẹ́tọ̀ Dayọ̀ Adéyẹyè tó ti fi ìgbà kan jẹ́ agbẹnusọ ẹgbẹ́ Afẹ́nifẹ́re ilẹ̀ Yorùbá, tó sì wọ̀ jẹ́ alága àjọ tó ń rí sọ̀rọ̀ tó ń wọlé sórí omi ní ìpínlẹ̀ Èkó lásìkò yìí, ó ní Tinubu yàn pé yóò ṣe àkóso ìpolongo ìdìbò ìyún ẹgbẹ́ kan tó dá sílẹ̀ tó pè ní ẹgbẹ́ Renewed Hope Initiatives. Ó ní yóò ṣe alákòóso ẹ̀ láti máa polongo àti fọn rere àwọn iṣẹ́ rere tí Tinubu ti ṣe táwọn gbọ́dọ̀ fi dìbò fún lọ́dún 2027. Nílẹ̀ Yíbò, ẹni tí Tinubu yàn ní ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Anyim Pius Anyim. Nílẹ̀ Ìjọ, ẹni tí Tinubu yàn ní gómìnà àná ní ìpínlẹ̀ Delta tó tún jẹ́ igbákejì láti díje dupò ààrẹ fún Alhaji Atiku Abubakar lọ́dún 2023, ìyún Ifeanyi Arthur Okowa. Ní àárín gbùngbùn ilẹ̀ Haúsá, North Central, ẹni tó yàn ní gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Nasarawa, Umaru Tanko Almakura. Ní apá òkè ọya lọ́hùn-ún, ìyẹn níbi tí ìbò pọ̀ sí jù nílẹ̀ Haúsá tó ń pè ní North West, ẹni tó yàn ní gómìnà àná ní ìpínlẹ̀ Katsina, Aminu Bello Masari. Nígbà tó yan gómìnà àná, gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Bauchi, ìyún Isa Yuguda, ìlú yàn gẹ́gẹ́ bí alákòóso ẹ̀ fún ẹkùn agbègbè North East.